Season 7 Level Up, tí a pè àkórí ẹ̀ ní Yorùbá ní Bá Ẹgbẹ́ Pé, tó wà lórí sáà keje. Orúkọ mi ni Ẹlẹ́yìn Fisáyọ̀ Alábí. Lórí àgbéyẹ̀wò Big Brother Naija season 7 yìí, a máa rẹ́ yín sí, a máa já yín sí gbogbo àwọn activity tó máa ń ṣẹlẹ̀ nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà. Àmọ́ kó tó dìgbà yẹn náà, máa fẹ́ kẹ́ sọ fún àwọn boyfriend yín àtàwọn ọkọ yín pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àtàwọn àlè yín pẹ̀lú àwọn pàṣẹ́rò yín kọ́ wọ́n gbàgbé láti lọ subscribe sórí Kílárígbọ́ TV lórí YouTube. Ní báyìí, kó tó di pé n bẹ̀rẹ̀ sí ní máa rẹ́ yín sí gbogbo activity tó ń ṣẹlẹ̀, bá ṣe jọ wọn máa gbé yẹ̀wò, bá ṣe jọ wọn máa yànnà náà gbogbo àwọn nǹkan tí àwọn housemates tí wọ́n ń dánwò, tí wọ́n ń dá láṣà, àtàwọn ọmọ òru là á ṣèkà o, àtàwọn abẹ̀ṣẹ́ kù bí òjò, àti oríṣiríṣi ìwà tí àwọn housemates yìí tó ń gbéwù níwà ní ilé ẹlẹ́gbọ̀n àgbà. Mò ń bọ̀ náà, I'll be back.
To the Level Up season.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bó ṣe ń lọ, àwọn àgbéyẹ̀wò tí mo ti promise máa mú wá fún yín ní orí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹlẹ́gbọ̀n àgbà ní ọ̀sẹ̀ kínní, a rí pé àwọn housemates 12 ni wọ́n kọ́ nílé ẹlẹ́gbọ̀n àgbà. Nǹkan tí ọkọ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ tó kọ́kọ́ wọlé yẹn la bá rí pé ló bá rebété o, atẹ̀sẹ̀kan bodò ọ̀ní ìfà Diana la máa rí pé kábà tó wọ̀ wọlé ẹlẹ́gbọ̀n àgbà ló bá rebété. Kò sanwó sábẹ́rẹ́ owó tó náà sọ fún yín. Ọ̀rọ̀ mo fún lórí pé ọ̀rọ̀ wà ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí mo kọ́ tó máa re aṣọ èèyàn, mo fẹ́ bìlí pé aṣọ àkọ́wọ̀ ni o. Bí ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, ó jẹ́ kí n máa fún yín gist ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So ní ọ̀sìn ní lẹ́yìn ọjọ́ díẹ̀, a rí pé ẹlẹ́gbọ̀n àgbà tí wàá fi àwọn 12 míì ara àwọn yẹn ni Yellow Swag wà, ní MZ wà, ní Dọ̀tún wà, Doyin, Alison, àgòrímọ́pá tó wà láàrin wọn yẹn. A ṣáà rí pé oríṣiríṣi nǹkan ń ṣe láwọn míì nínú wọn. Ọmọ òru làá ṣèkà ni wọn o. Àákọ́rin pé báyìí dòru wọn wá sí wọn ra wọn sí mú mi bọ̀ wálé o, olólùfẹ́ mi. A ṣáà rí pé wọ́n ń so mọ́ra wọn ní abẹ́ duvet. Àwọn kan labá rí Sheggz o àti Yellow Swag. Sheggz bá ní pé àbí kóun fẹ̀ṣẹ̀ kú Yellow Swag o, torí Bella ó bá ń lérí mọ́ pé òun á fẹ̀ṣẹ̀ dá lọ́lá.
Wagwan, bro. Wagwan, bro. Wagwan, bro.
Pẹ̀lú àgbéyẹ̀wò nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà, a rí pé Yellow Swag ló jẹ́ olórí ilé, that's the head of house, tí Bella sì fìdí rẹmi. Ńlẹ́ o Bella, kìdí bá ní ayẹrí o, tiẹ̀ ti bẹ́ẹ̀ nìyẹn. Káàbọ̀ sí ilé ẹlẹ́gbọ̀n àgbà. So gẹ́gẹ́ bí nǹkan tí mo yẹ sọ lẹ́ẹ̀kan, lóríṣiríṣi nǹkan tí àwọn èèyàn ṣe, tí àwọn housemate tí wọ́n ń dán lára, tí wọ́n ń gbé yẹ̀wò, tí wọ́n ń wù níwà ní ilé ẹlẹ́gbọ̀n àgbà, bẹ́ẹ̀ lára àwọn tó ń jà, oríṣiríṣiríṣi nǹkan. Ṣé ẹ kí mo sọ fún yín pé a máa mú gbogbo àwọn nǹkan activity tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà wá fún yín? Àmọ́ ní báyìí o, màá fẹ́ lọ rẹ̀ǹgbẹ́ díẹ̀, mò ń bọ̀. Gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ara àwọn àgbéyẹ̀wò ní orí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé ẹlẹ́gbọ̀n àgbà náà láti rí Amaka àti Fina tí katakata gba àárín wọn kọjá lóru gànjọ́, tó bẹ̀rẹ̀ sí máa bára wọn jà.
The only thing, oh, I just want to bring you to get what in their head. That's all I said. That's what I said. This girl manipulator hates you like.
Bó ṣe ń lọ lórí àgbéyẹ̀wò Big Brother Naija Bá Ẹgbẹ́ Pé 67 sínú ilé ẹlẹ́gbọ̀n àgbà, níbi Sif àti Doyin, ó yẹ pé àlàáfíà ti jọba láàrin àwọn méjèèjì, tí Mọ̀dẹ́là tó dẹ̀ win, tó gbé gbá orókè competition ti Showmax pẹ̀lú ẹ̀yẹ. Ẹ ká pàtẹ́wọ́ fún un. Gẹ́gẹ́ bó ṣe ń lọ ní inú ẹlẹ́gbọ̀n àgbà Big Brother Naija season 7 Level Up Bá Ẹgbẹ́ Pé, láti rí Beauty àti Groovy tí àwọn méjèèjì ń ṣe pẹ̀kí lẹ́mọ́ wà mọ́ ní òru gànjọ́, táwọn méjèèjì wá joyè ọmọ òru là ń ṣèkà. Wọ́n wá pa microphone. Wọ́n ti gbàgbọ́ pé babaláwo tó dífá àfẹ́rìn fáyán, òun náà ló ṣe ta ìnà kò fẹ́ díẹ̀. Ẹlẹ́gbọ̀n àgbà bá mú wọn, ló bá ní yá gbogbo ẹ̀yin housemate tí ẹ wà, kólúkálùkù ṣe kí ni, kólúkálùkù tan mic ẹ̀. Kí ló ń pa mic fún sọ́ọ̀rì ká à? Kí ló dé? Ó ní yọ, ó ní yọ. Kí ló kọ́ ni pé ẹlẹ́gbọ̀n àgbà ò ní mọ̀? Àwọn méjì ṣáà ń ṣe pẹ̀kí lẹ́ẹ̀mọ́ wà mọ́ lábẹ́ duvet o lóru gànjọ́ ní kíni o. Ẹlẹ́gbọ̀n bàbá yìí wọ́n kán làṣírí bá tú, lọ́ bá tú wọn ta, àwọn ẹni pé wọ́n pa microphone wọn. Lẹ́gbẹ̀ẹ́ sọ lọ lórí Big Brother Naija season 7. Ẹ má wà gbé, ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín àtàwọn èèyàn àtàwọn àbúrò yín àtàwọn ará yín àtàwọn oníbọ̀ yín pé kán subscribe sórí Kílárígbọ́ TV lórí YouTube. Big Brother Naija season 7 Bá Ẹgbẹ́ Pé, ara àwọn nǹkan tí mo ní pé mo máa ń wá fún ní gist, ẹ kí n rẹ́ yín ní díẹ̀ sí nísìn. Ní.
Ọjọ́ tí àwọn housemates tí wọ́n kọ́ wọnú ilé ẹlẹ́gbọ̀n àgbà, àwọn tí jọ yẹn nígbà tí wọ́n ní ẹ akọ̀wé náà pé àrí Khalid mọ́ láàrin wọn, wọ́n ní àkàlídì kan ẹ wọ́n lórí kírun ẹ igbá o ìgbà wà sá ókè o, ókè o, ókè o. Gbogbo wọn wà lórí tébù, wọ́n introduce ara wọn. Ẹ ìkan náà wà heavy on communication, ìkan ní à ẹ bá ṣe kíní kan fóun, you go collect. Wọ́n ṣáà ń ṣe oríṣiríṣi nǹkan o, àti kò ṣe é fi ara kú ni Khalid ń ṣe fún wa. Òun la rí wò lánàá yìí o, àti rí Khalid o àti Daniela o tí wọ́n jọ ń jètè o nínú swimming pool o. Ẹ wọ́n ní kí ni Fisáyọ̀ lẹ ti gbọ́ pé abalẹ̀ ẹ̀ lá o, mò ń bọ̀. Ara àwọn nǹkan tí mi rí tó di tí mo rò bóyá ó kù díẹ̀ káàtó nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà nígbà tí Ames àti Bella tí wọ́n wá ń sọ̀rọ̀ sí Beauty, wọ́n ní pé ó wà flirty. Ẹ ṣebí irun obìnrin ló máa ń wà sexy, ló dẹ̀ máa ń wà flirty, ló máa ń ṣe músúmúsú bíi músù. Wọ́n wá ń bu, wọ́n wá ní pé ó wà flirty. Ẹ kò ṣe pé nǹkan tí ò dá náà ni irun obìnrin ní í ṣe bẹ́ẹ̀. Inú ilé ẹlẹ́gbọ̀n àgbà season 7 gbẹgbẹ pé lẹ́sìn máa ń rí orúkọ bẹ́ẹ̀ yẹn.
She said I look like her beast, one thing, one thing, but she has a Prince Charming. I'm like, you know what?
She has a Prince Charming.
But I look like her beast, like Beauty. I look like her beast. I know that. Bro, she was running lines, bro. I couldn't even play.
Diana àti Gidi Fire tá a rò bí ọ̀rẹ́ tí mo ọ̀rẹ́ ni o, rè pé àwọn méjì kò sí bí wọ́n ṣe ń bára wọn ṣe ò ṣe rí ni o, àfi bó ṣe yọ ọ ló bá di pẹ́ ń túká o, torí Doyin ní kàtàkàtà bá gbà ní àwọn méjì kọjá o, bó ṣe pé àwọn méjì túká nìyẹn.
Should I say the only person that I really play, laugh and joke with in this house is my best friend.
That was before.
Ṣé ẹni pé mo sọ fún yín pé máa mú gbogbo gist kan tó ṣẹlẹ̀ wá fún yín lórí Kílárígbọ́ TV lórí YouTube? Ẹ wọ́n wà gbé o. Ṣe é pé àwọn point, àwọn nǹkan kankan, ení èjì ení èjì lórí gbogbo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ nínú ilé ẹlẹ́gbọ̀ngbà làwọn ilé tí mo sọ fún yín. Àwọn wá dìgbà kan náà, very soon, sooner or later than you all expect, mo máa mú gbogbo gist, àgbéyẹ̀wò, ìyànnànà, àwọn èrò tí yín náà, ẹ máa drop ẹ̀ sórí comment lórí YouTube wa. Ẹ máa gbé láti sọ fáwọn èèyàn yìí o kó follow wa lórí Kílárígbọ́ TV lórí YouTube. Ó dìgbà kan náà, ẹlẹ́yìn Fisáyọ̀ Alábí.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.